A mọ̀ pé gbogbo wa tá à ń wá bí we oríṣiríṣi, I mean, ẹ jọ̀ọ́, alright. So a mọ̀ pé àwọn ibi tí a ti ń wá, ẹlòmíì wá láti Èkó, ẹlòmíì from outskirt of Ìbàdàn. So and then ìdí tá a fi ń wá bí ni pé a fẹ́ wá gba ìmọ̀, àwa náà fẹ́ mọ̀ bí a ṣe lè máa trade tí a máa mú owó wọlé. Now, kò dẹ̀ ń ṣe pé gbogbo ìgbà náà la kàn máa sọ pé this, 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 that, tí a kàn máa fún yín ní theory. Ó yẹ kí a máa fi practical náà ràn yín, àwọn nǹkan tí à ń kọ́ yín, bí a ṣe ń ṣe ìmúlò ẹ̀. Now, a take a trade kan lánàá. Normally mo máa ń ṣe, ẹ̀yin tí ẹ bá tí ì sí ńbẹ̀, bóyá ẹ tí ì deposit owó sínú àkáǹtì yín ni. Mo take a trade kan ní àná. Now, ara àwọn nǹkan tí à ń kọ́ yín náà ni a lò. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kí ẹ máa ṣe àkíyèsí gbogbo nǹkan tí a bá ti ń kọ́ wa. Kò sí eléyìí tí ò ní wúlò ńbẹ̀, ẹ ká máa kọ sílẹ̀. And eléyìí tó ṣe pàtàkì ni pé ká máa béèrè ìbéèrè. Tí wọ́n bá ti kọ́ wa ní anything tí ò yé wa, ẹ béèrè kan báyìí kò yé mi o, because tí ẹ bá béèrè, I believe pé ẹ ti mọ̀. So that is it. Now, àwọn concept tí a ṣe yẹn, àwọn senior wa ni a kọ́. Now, concept yẹn ni a lò. Now, a kọ́ wọn, a introduce wọn sí concept yẹn kò tí ju bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta. Now, the same concept náà ni a lò tá a fi make owó ń bì. Now, tí ẹ bá wo pattern tó wà níbẹ̀, ó lè má ti yé yín because level tẹ̀ ṣì wà. Now, pattern yẹn ló jẹyọ bàtà rí pattern yẹn bí ìgbà tí mo wọlé tí mo rà, mo send ẹ̀ sí àwọn student wa, àwọn náà lò ó, àwọn tó wọlé wọlé, wọ́n lò ó, ó dẹ̀ ṣì ń lọ. I expect kó máa lọ. Àwọn tó wọlé, oye tí wọ́n fi wọlé, wọ́n ti rí gan bí wo times 1.2 ẹ̀. Náà ìdí tá a fi ń sọ eléyìí ni pé gbogbo àwọn nǹkan tí à ń kọ́ yín ó wúlò, ẹ máa fọkàn máa bá lọ. Wọ́n ṣe pé ká kàn wá sí class, ká kàn jókòó, ká kàn fi relax, káwa náà ká máa fọkàn máa bá lọ. Ẹ jọ̀ọ́, because tẹ bá ti mọ kinní yìí, ogun ayérayé ni. Tẹ bá ti mọ̀, ẹ lè kọ́ ọmọ yín, ẹ lè kọ́ ìyàwó yín, ìyàwó lè kọ́ ọkọ. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ Nàìjíríà báyìí. Tẹ bá mọ kinní now, anywhere tó bá wù yẹn lè wà, any place ní àgbáyé. Nǹkan tẹ need ní laptop yín àti internet àti knowledge àti owó, kẹ́ fowó gidi sí. Torí bí àwọn kan ṣe ń make owó gidi báyìí, àwọn kan báyìí wọ́n sì ń make owó kéré, wọ́n make $2, $5, àwọn kan dẹ̀ make 500, àwọn kan ti make 1,000, àwọn kan dẹ̀ make $13. So owó yẹn ó yàtọ̀. So ìmọ̀, owó, kẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe tẹ́ bá ti ní. So that is it. So ìdí tá a fi dá Chart Empire Trading Academy nìyẹn, ká lè ràn àwọn èèyàn lọ́wọ́, káwọn náà kan lè máa make owó fún ara wọn. So a tún ní seminar kan tí ó ń bọ̀ ní Saturday ọ̀la. So a fẹ́ ṣe ní second ọ̀la. Náà tẹ́ bá ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ṣì ń rò ó pé à ṣé kíní ṣó rí àbí ṣé scam ni, ẹ̀yin náà ti wá sí Chart Empire Trading Academy, ẹ ti mọ̀ bó ṣe rí pé kò ń ṣe scam, pé ó rí. But kéèyàn tó lè make owó, ó ní láti mọ nǹkan tó ń jẹ́ kọ́jà kó máa lọ sí òkè tàbí lọ sí ìsàlẹ̀. Kọ̀sán nǹkan tá à ń kọ́ yín pé ó ń jẹ́ kí ọjà lọ sí òkè tàbí lọ sí ìsàlẹ̀ náà làwa náà ṣe ń bí náà. A dẹ̀ ní orí méjì, a ní ojú méjì, a ní apá mẹ́rin. So tá a bá lè mọ̀, ẹ̀yin náà lè mọ̀, ẹ tún lè mọ̀ jù wá lọ. So that is it. So tẹ bá ní àwọn èèyàn tó sì sọ pé à kíní yìí kò rí, irọ́ ni, ṣe scam is no, ẹ sọ fún wọn wípé irọ́ no, kán máa bọ̀, ẹ ṣáà ní kán máa bọ̀ ń bí ní seminar yẹn 12 p.m. ní ọ̀la. Seminar yẹn máa wáyé, ẹnì kan wá bí káwọn náà kan wá fojú ara wọn kan wá wò ó, so that a lè sọ fún wọn pé báyìí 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 ni àwọn tí wọ́n ń fail di báyìí ni wọ́n ṣe fail, àwọn tí wọ́n ń ṣoríire kan báyìí ni wọ́n ṣe tán fi ṣoríire níbí. Kò sí pé mo ti dàgbà jù, kò sí pé mi ò kàwé, mi ò lọ school, no. Ṣẹ̀fẹ̀ láti lè gbọ́ kan tí à ń sọ, tẹ́yìn náà tí ẹ lè sọ̀rọ̀, tí a lè gbọ́ yín, tí a lè understand dára, ó ti parí. So this is it. So àwọn tó wà ń bí báyìí, wọ́n make owó wọnú oṣù tuntun. Àwọn kan dẹ̀ wà lọ́dún báyìí, wọ́n bẹ̀rẹ̀ lọ́dún báyìí, wọn tí ì sọ pé kan báyìí báyìí ni wọ́n dá ṣe níyẹ̀ yìí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ náà ní January náà tuntun wà ní August. If care is not taken, wọ́n tó parí bẹ́ẹ̀ ní year yìí, 2025, àtúnṣe kí ni a tún lọ without nothing. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n ti make owó wọnú oṣù tuntun. Àwọn student wa tó ń trade wọ́n wà ń bí. Àyè ṣègbà tí mo wọlé ṣe mi ò send ẹ̀.
Àbí? When I entered, didn't I send it? Àwọn tí ò sínú class, wọ́n lè testify tí wọ́n. So that is it. Ṣèbí ẹwà ṣẹ́ tí wà ní group yẹn? Ok, bí àtúrẹ̀ tí máa, ok, tí máa trade ní ẹ̀ ṣe síbẹ̀. Ẹ̀hẹ̀, so that is it. Ẹ̀yin náà trade ẹ̀, àbí? Ẹ̀yin náà make. So that is it. So ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀kọ́ bí nǹkan já lọ.